Ètò àyẹ̀wò ìyẹ̀orúkọwò àwọn olùdìbò ní láti wo bí ẹ̀rọ tí wọn yóò fi ṣe ètò ìdìbò náà ṣe ṣiṣẹ́ tó ṣáájú ètò ìdìbò àpapọ̀ ilé wa tọdún 2023. Ṣàgámù àti agbègbè ìjọba ìbílẹ̀ Ẹsẹ̀-Odò, ìyẹn Ògùn Waterside, ní àwọn agbègbè tí wọ́n yàn kalẹ̀ ní ẹkùn ìlà-oòrùn ìpínlẹ̀ Ògùn fún ṣíṣe ètò náà. Ní ibùdó ìdìbò kẹsàn-án ní wọ́ọ̀dù kẹrin ti Sábó Kìíní àti ẹ̀ka kẹfà Ìjàgbá ní wọ́ọ̀dù keje ni wọ́n ti yàn kalẹ̀ níbi tí wọ́n ṣe èyí ní Ṣàgámù, ní agbègbè ìjọba ìbílẹ̀ Ṣàgámù, níbi tí àwọn èèyàn ti tú yẹ́yẹ́ jáde tí ẹ̀rọ BVAS náà sì ṣiṣẹ́ dáradára. Aṣojú àjọ INEC ní ẹkùn Ṣàgámù sọ wípé àwọn àṣeyọrí tí wọ́n ṣe nínú ètò ọ̀hún ni ó ṣe àfihàn wípé àjọ INEC ti ṣetán, wọ́n sì ti gbáradì láti ṣe ètò ìdìbò náà. Wọ́n wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti tú yẹ́yẹ́ jáde láti lọ dìbò gẹ́gẹ́ bí ojúṣe